Àbámọ̀ ní àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni tán kìlọ̀ fún pé kó mọ́ wọkọ̀ adití, tó sorí kunkun délẹ̀ tó wọkọ̀ adití. Ọkọ̀ adití sáré burúkú pa kọ́nà jẹ, kò dẹ̀ lè bẹ́ sílẹ̀ láti inú ọkọ̀ tó sáré lẹ́yìn kó gbàdúrà kítọ́ ogbọ̀n wèrè adití o kó bẹ́ sílẹ̀ láti inú ọkọ̀ kó sá lọ. Ẹni rí ni ká máa kí, ẹni rí ni mọ́ ní lójú ká máa kí. Èèyàn ní ò pa kíyèsí èèyàn ṣàṣìṣe. Ẹni fẹ́ràn èèyàn ló máa ń tàyàn lólobó láì jẹ́ kó jèrè tó kàn ṣe tiẹ̀ fọlọ́hún. Ọ̀rọ̀ àkíyèsí kéèyàn máa tiẹ̀ fi ṣeré tó rọ́pọ̀ ló wà tó já tí ìjẹ àti mú wọn nínú kí wàhálà sátìbọ̀mọ́ làkejì ni.
Yeah, you can see this man. This man is a man that I have known for several years. He has been singing Saheed Osupa without any difficulty. Yeah, I met him some years ago and still remain the one of the top fans of Saheed Osupa. If I allow him to give me another one, he's going to give me like thousands of Osupa songs, but because he's another person and the time is not on our side. Baba.
Ọ̀rọ̀ ayé ká fi wé dùndún o, ìlú dùndún fọ̀rọ̀ gbogbo sàpamọ́ra. Ayé fún dùndún wọn san nígi kọ̀ǹgọ́ lórí bára ṣe ni dùndún ló ṣe fọ ohùn ẹ̀ jáde, ṣùgbọ́n ń táyé rí lòsá ní pé òun dùndún dùn gan. Aráyé ní káwọn sẹ́kùn dùndún díjó gángan tún wá rán mú aráyé ǹdẹ́ wá sọ pé wọn ò ro tìka tó ṣẹ́ gángan lè kánná, ṣùgbọ́n táráyé lòsá ní pé òun dùndún dùn gan. Aráyé ní káwọn sẹ́kùn dùndún díjó.
Ẹ ká sọ Yorùbá torí àwọn ẹ pé bàbá Yorùbá ni wọ́n, ká máa sọ wótòwótò bí ẹyẹ gà. Ẹ pé gbogbo àyín lórí Òṣùpá pé bàbá yìí confam ni ara wọn tí ojúlówó tí wọ́n fẹ́ràn Òṣùpá dénú ni. Mo ti mọ̀ wọ́n sọ àti dé ní 7 years, and every time bá ti pè bóyá ẹ fún mi lámbò Òṣùpá, wọn á múlẹ̀ fún mi ni. Anytime bá ti pè wọ́n, ó yá, alẹ́ gan mo rí wọn, èyí mo rí bàbá, ó yá, ẹ fún mi nọ́mbà, wọ́n dẹ̀ júlẹ̀ fún mi.
Ìwọ ló ń gbé kòdú o, ó wá lọ́mọ àwọn pápì nígboro Ìkòròdú. Olóòrálé talẹ̀ tó talé náà fún ẹ, olóòrálẹ̀ lórí tabo náà tà fún ẹ. Tó bá gbọ́ ò lẹ́tún etí ọlá confam ní torọ́ máa ríran ló lè rí bí ilẹ̀ gbé lójú ọmọ oníbùdó ló mẹ́tò tẹ kòrò dúdú. Èèyàn sámídé sámì ní sámídé sámì sàkè olúwo ẹ̀rù jẹjẹ onílẹ̀ jilẹ̀ tó bá máa yé jẹ tó ń ta alẹ̀ tó ta lé tí sàkè olúwo bá ta lé ìtalẹ̀ fún ẹ tán òní gbọ́ lè tà kó ti tún talẹ̀ fẹ́ nìkan. Yàsín Nájímùdí ní ò nọ́mbà wán ààrẹ násánà gbogbo lé ẹgbẹ́ gẹ̀ fún bàbá ló jẹ́ fẹ́nìbọ̀dì ò gbogbo state, bàbá bàbá fẹ́nìbọ̀dì ò gbogbo branch, great grandfather fẹ́nìbọ̀dì ò ní unit. Ọ̀gá Tajudeen ní òun lọ̀gá Tajudeen ní ò àgbẹ̀dẹ àgbẹ̀dẹ ògùn ògùn ló gbowó ta àríyé fọmọ lọ́kọ̀ ọmọ ògùn bìyí èèyàn jàmú ẹ̀gbà bá mi tọ́jú ìyẹ̀rù. Jango Saminu gbogbo national lógùn state, double tuale ọwọ́ méjì fẹ́yàn kan èèyàn sì náà tó jẹ́ sàkásánkó. Jango Saminu gbogbo national lógùn state, double tuale ọwọ́ méjì fẹ́yàn kan ọ̀gá sínà tó ń jẹ́ sàkásánkó. Inú fẹ́lẹ́ tọ́fíìkì ọlọ́run ló ga jẹ̀dá ẹ lọ àkàngbé ìbà fọ̀bọ̀ lọ ìbà fẹ́nìyàn o. Ààrẹ national lọ́yọ̀ state kò ṣe bìkún gbogbo ayé lọ́mọ pọ̀ lọ́n bá ti gbà fún fẹ́lẹ́.
Sẹ́ni pé bàbá ìkọjá bẹ́ẹ̀, bàbá ìkọjá bẹ́ẹ̀, bàbá kẹ́ tó lọ, mo fẹ́ kí àwọn gbogbo àwọn olólùfẹ́ Òṣùpá nítorí báyìí tí wọ́n á tán tó fi dá sí ni pé tẹ bá béèrè pé ábọ̀mù Òṣùpá báyìí ló ṣe irú aṣọ olówó yẹn báwo ló ṣe pó, àbá sọ fún wa sẹ́yìn sẹ́yìn sọ́yìn wà mẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Tí bá bẹ́ẹ̀ ó yẹ máa sọ àwọn rẹ́kọ̀dù Òṣùpá, ẹ máa sọ àwọn bó ṣe táì tó lóun bẹ̀ bó ṣe dúró nù.
Tí mo kọ́kọ́ kọ yẹn sí kọsàn ni.
Ok, bá ló ṣe dúró.
ó Múra, ó mú spanner dání. Ó wá kọ ní sí kọsàn. Ìkejì tí mo kọ yẹn, ó dé face cap, ó ní body.
Ok, kí ló kọ yẹn?
Níbẹ̀ ìyẹn ni
Ok, tẹ bá ti rántí.
Trusted and guarantee.
Ok, tó sì Ok, tó ok, ẹ báwo ló ṣe múra?
Guarantee nìyẹn. Ó múra, ó wọ bàbá suit. Wọ́n dé face cap, wọ́n dẹ̀ wọ combination yẹn pé. So nínú New Down.
Ok, ní dán.
Wọ́n New Dawn. Wọ́n jókòó níbì kan. Wọ́n dẹ̀ múra níbì kan. Inú New Dawn wọ́n sọ pé mo tún ti ní exposure sí i. Òṣùpá, mo ti bọ́mọ wèrè, mo ti bá wọn professor ṣe.
Ìmọ̀jìnlẹ̀ ló jẹ́ kán mọ rírì ọba. Ọba ìmọ̀jìnlẹ̀ nínú olórin náà ń pè mí. Dínà fakọ́ọ̀tì tó ju èjì òdì lọ ni mí. Mo tún ti ní exposure sí i. Òṣùpá, mo ti bọ́mọ wèrè, mo ti bá wọn professor ṣe. Ìmọ̀jìnlẹ̀ ló jẹ́ kán mọ rírì ọba. Ọba ìmọ̀jìnlẹ̀ nínú olórin náà ń pè mí. Dínà fakọ́ọ̀tì tó ju èjì òdì lọ ni mí. Wọ́n ní mọ́mọ́ bẹ́lẹ́lẹ́jà torí pọ́mọ lẹ́lẹ́ ní ẹni bẹ́lẹ́lẹ́jà ò máa yíra ẹni lẹ́ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló yẹ kó lé sí i o. Diplomacy ló dá fènìyàn tó lọ́gbọ́n. Ọ̀rọ̀ lé ayé nìyẹn, ká fọpọ̀ lọ ṣe. Béèyàn bá ti ní tẹríba, kó tún náà sùúrù sí i, èèyàn máa lè tètè débi téèyàn ń lọ. Kì í ṣe gbogbo ajá tó bá gbó la máa ń yà sí i. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló yẹ kó lé sí i o. Diplomacy ló dá fènìyàn tó lọ́gbọ́n.
Bàbá, Ẹ má yẹ kí n dà yín láàmú tó pé ilẹ̀ ti sú náà.
Ará Èkó ló mọ yìí.
Gbogbo ẹ̀yin fáwọn Òṣùpá kárí ayé, èjìrẹ́ onírin, èjìrẹ́ onírin, ẹ máa send kíní sí yín. Ọba orin pàápàá, ẹ jẹ́ kí n bèrè báyìí, ọba orin, irú ìyẹ̀wò ni wọ́n? Tẹ bá fẹ́ describe ọba orin ìyẹn Saheed Òṣùpá.
Tí n bá fẹ́ describe ọba orin, àkàndá Ọlọ́run ọba ni, èèyàn tó lọ́n dá, ẹlẹ́yinjú àánú dẹ̀ ni, because gbogbo orin tí ọba orin ń kọ, àtọmọdé àtàgbà, kò sí tí wọn kì í rọ́gbọ́n kọ́nú ẹ̀, because especially irú orin tí mo kọ́ ń sìn tó sọ pé diplomacy lọ dáa fẹ́yàn tó lọ́gbọ́n, tó téèyàn bá ti ní tẹríba, kó tó na sùúrù sí, èèyàn lè tètè débi tí ó ń lọ. Topic kan nìyẹn. Inú sí kọsàn tó sọ pé Òṣùpá àbámọ̀ ni, àbámọ̀ ló máa ń gbẹ fẹ́ni tó kìlọ̀ fún kọ́mọ̀ wọkọ̀ adití. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ó lọ fà tó tẹ̀ bá like ẹnìkan tó jẹ́ fans èèyàn, tí fans èèyàn bá ti mọ orin kọ, àwọn èèyàn tó wà lójú agbo wọ́n máa túká. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orin tó kọ nínú Trusted and Guarantee tó fi sọ pé kọjú síbi tó ń lọ, Mr Bike, wọ́n lọ ṣẹ́jú sérò, èrò mọ́bi tọ́kọ̀ ń lọ, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa mú ẹ mọ́lẹ̀ fún ẹ. Tó bá ṣẹ́jú sèrò, tèrò bá ṣèṣì lọ wọlé, bọ́kùnrin tó tán bá rí i pé rúfèé ni, wọ́n á ní gbẹ́sẹ̀ lé òun, á sáré tẹ̀lé lọ́wọ́ kan. Àárín yẹn kọ́ wa lọ́gbọ́n wípé tẹ bá ń báyàn ṣe, èèyàn tẹ bá ń bá ṣe yẹn, ẹ máa wo àwòkọ́ṣe ẹ̀. Táwòkọ́ṣe rẹ̀ ọ̀bá dẹ̀ wá pa, ó máa máa dójú tì. Ìtumọ̀ orin yẹn.
Ẹ wò, báwo ló ṣe wá rọrùn fún yín tẹ́ fi ń gbórin kalẹ̀? Ẹ wòwe, ẹ dẹ̀ fi ẹ pín méjì ẹ̀kan ẹ̀kan náà, báwo ló ṣe rọrùn fún yín tẹ́ máa ọgbọ́n lẹ́dá sí i?
Ọgbọ́n tí mò ń dá sí ni pé ẹni record tó bá ti jáde, track tó bá dá tó mọ́gbọ́n dání, òun ni mo máa ń wò ń bẹ̀. Ẹ wọnú direction tí Òṣùpá kọ tó fi sọ pé iṣẹ́ kékeré ò kó lálápàtà ń lè ṣe, ẹni orí dọ́ta ṣerú wọn lè rówó ṣe. Ẹ mọ́ sọ fọ́lẹ̀ pé sẹ́lẹ̀ràn ló lè ṣe, ká tó mẹ́ràn lágbo, ká tó mú lọ sódò o, ká tó sárígà ẹ̀, ká tó yànga màlúù tán, ká tó gé ní kéré mi kéré mi, kó tó lè yí màlúù látà nínú kòkó ọbẹ̀ ẹ ṣe rí ntí bá Òṣùpá sọ́ńbẹ̀ yẹn. Ẹ ń bá yọ̀lẹ̀ ò lè ṣiṣẹ́ ẹlẹ́ran ni Alhaji ń jẹ́ kó yé wa níbẹ̀ yẹn. Ìgbà tó kọ orin yẹn tí mo gbọ́, mo ní, "Ah!"
Orin rèé.
Ọlọ́pọlọ ni ẹni. Ó tún wá kí Ìgbòho níbẹ̀ lọ́nà tó gbà tẹ́mi lọ́rùn.
Ó yẹ kí ìbò yẹ kí ìbò.
Tí wọ́n bá sọ pé Ìgbòho dé ìkòkò ajégunjẹran, akọni ọmọ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé tó ń gún wọn lójú, gún wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà fún torí wèrè tálásẹ́ ní tilé jàre pákìràkìtà, ẹni orí yọ òódìlé ọkọ̀ àwọn wèrè ajínigbé olóńbọ̀ yẹn sanpọnà Oòduà ó yọ lókèrè wọ́n mèrè.
Tẹ́ bá rí Òṣùpá lénìí, kí lẹ máa sọ fún wọn? Tẹ́ bá rọ́bà orin, kí lẹ máa sọ fún wọn?
Tí n bá rí ọba orin lénìí, mo mọ̀ pé tí n bá rí ọba orin, inú mi máa dùn. Ọba orin máa dùn mí nínú, torí gbogbo àwọn orin ọba orin tí mò ń gbọ́, orin yẹn dàbí ìgbà tí mò ń gbọ́ orin Barrister létí mi ni, torí pé kí Barrister tó wó yẹn sùn kó tó fìyàn jọba, ó ní nítorí gbogbo orin tí Alhaji Saheed Òṣùpá ń ṣe pátá, kò sí kan tó já sàdánù ńbẹ̀.
Orin wọn á ní nǹkan tó
That is why tí n bá ti gbórin Òṣùpá, bí mo bá ń ronú tẹ́lẹ̀, ìrònú mi á lọ.
Lọ.
Tí n bá ti gbórin Òṣùpá, bí mi ìfẹ́ jó, èmi nìkan máa dájó, á máa dájó nínú ilé. That is why tí mo fi like àgàgà rúùn tí mo kọ́ lẹ́ẹ̀kan tó fi Sáké Olúwo pé ìwọ lóhùn gbé kò dúró, ó wá lọ́mọ àwọn pápì nígboro Ìkòròdú, olóra lé talẹ̀ tó ta lé náà fún ẹ, olóra lẹ̀ lórí tabo náà tà fún ẹ.
Tó bá gbọ́ ò lẹ́nu etí ọlá confam ní torọ́ máa ríran ló lè rí bí ilẹ̀ gbé lójú ọmọ Oníbùdó lùmẹ́ tó tẹ kò lójú.
Bàbá kẹsàn-án mọ̀ pé gbogbo àwọn fans Òṣùpá tó máa rí nǹkan tẹ́ ẹ ṣe, wọ́n máa fẹ́ appreciate yín, máa fẹ́ dùn yín nú. Ọba ní pàápàá, mo mọ̀ pé ẹlẹ́yin jáàánú ni wọ́n. A máa gbìyànjú kí orin gẹ̀tà ní kọ̀kú dọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
So mọ̀ pé ọba orin máa ṣàánú tó pé aláàánú ni wọ́n. Èmi confirm ẹ̀ pé aláàánú ni wọ́n. Mi gbọ́dọ̀ máa fẹnu sọ torí pé orí afẹ́fẹ́ la wà. Mọ̀ pé aláàánú lọ́ba orin. Èmi ti confirm, wọ́n ti sóore fẹ́mi rí ẹ̀rọ sàn. So màá ẹ̀ sọ account number yẹn, sọ fún number yín.
Mo tún wá rántí oore kan tán fi sọ̀rọ̀ oore nínú Lord of Music. Sóre sóre má fòrè lẹ̀ o, sóre sóre láyé má fòrè lẹ̀ o, oore ògbẹ̀yìn ẹ̀yìn ẹ̀ sá máa ṣe é ní ìṣó fọ̀rọ̀ làgbà tó forí gbọgbẹ́ máa ní tí ò sinmi oore ṣíṣe tó sì ń ṣe aṣínwín igbó kà pẹ̀lú wèrè ọjọ́. Aṣínwín lòun ò ní tọkọ́ òun jọ kẹ́kan lọ, wèrè lòun ò gba chẹ́ǹjì pọ́kẹ́ mẹ́jọ lòun á rọkọ́. Ọ̀làjà kẹsàn-án lọ́rọ̀ yìí ò tó jà mọ́. Ó wá gbọ́kọ́ ó sọ kẹ̀ẹ̀kan ò fáṣínwín ọgbọ̀kẹ́ mẹ́jọ lọ́wọ́ wèrè ọjọ́. Ó yọ̀kẹ́ kan ó fi méje ṣèrè jẹ́ lójoojúmọ́ bọ́n ṣe nájà kẹsàn-án nìyẹn. Lọ́làjà bàlà ló bá wa gbàbẹ̀ tó lówó ṣẹ́rírú tíráàkì yẹn. Jojúmọ́ tí n bá ti ń gbọ́, inú máa ń dùn tó pé ẹni tó bá ṣoore àtọ̀làjà so ó lè gbàbẹ̀rẹ̀ aláàánú tó fi máa gbéga.
Bẹ́ẹ̀ ẹ̀yin náà dẹ̀ máa ránu gbà pé ọba orin máa ṣàánú fún yín.
Àmín, àmín.
Ẹ sọ fún nọ́mbà yín, ẹ sọ account number yín.
Àmín. My account number.
Ẹ yá pẹ̀lú àti phone number.
My phone number is 081 68 59 10 92.
Ọ̀yá. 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 Ọ̀yá, Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
081 68 59 10 92.
081 68 59 10 Ọ̀yá, account number yín.
307 911 6328.
307 911 Ẹ pè lẹ́ẹ̀kan, ẹ pè díẹ̀.
307 911 6328, First Bank.
Yà 3 1 Kí ni orúkọ ni màá mẹ́?
Mọ̀rúfù Akíndélé Àmọ̀lé.
Bàbá àbẹ̀lẹ̀ àwọn yẹn ń pè yín.
Bàbá abẹ ní orúkọ tí mò ń jẹ́. Mo fi máa ń fi ohun òṣùpá gbé ara mi, ó kọ́ mi lárugẹ pé tí wọ́n bá sọ pé bàbá abẹ, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, ibẹ̀ ló ń gbé, mo ṣe bíbẹ̀ ló ń sùn o. Picnic tó kí mo ṣe bíbẹ̀ ló wà o, ibẹ̀ ló ti tẹ̀ sójú ẹ̀, bàbá abẹ náà ni.
Bàbá abẹ ni ẹ ẹgbẹ́ yẹn fáwọn òṣùpá ẹ bá mi bàbá abẹ nú. Account number wọn náà ti pè yẹn, a máa tẹ account number wọn sójú screen, a tẹ fún number wọn kẹ́ bá dùn bàbá abẹ nú torí pé confam ni wọ́n gẹ́gẹ́ bí ọba oníṣẹ́ máa ń sọ. Bẹ̀rẹ̀ kí ẹ jẹ́ kí Bẹ́ẹ̀ ni, wọ́n á dùn yín.
Ẹ bá dùn mí nú, inú mi á dùn. Máa forin gbé yín lárugẹ.
Lágbára.
Máa forin kí Òṣùpá pé Olúfìmọ̀ náà ni Olúfìmọ̀ fún gbogbo anybody ni orin tó mọ́gbọ́n wá lẹ́nu ẹ̀ ló wà. Olúfìmọ̀ kò ní tán láéláé.
Àmín, àmín, àmín. Ẹ wò bàbá àgbáyé adalẹ.
Àmín.
Ẹ̀rọ ànúgbà.
Àmín.
Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.